Bá ti lówó ẹnẹsí, mo ní má pèsè sí. Ó lè gbẹ́ ẹ̀sìkọ́ mi tàbí kó fẹ́ ní babalá body hitting. Àní tó bá ti lówó ẹnẹsí, àlàyé má pèsè sí. Ó lè gbẹ́ ẹ̀sìkọ́ mi tàbí kó fẹ́ ní babalá body hitting. Amaka ní máa show you wetin concern you, banana for you. O lè tọ́nà kándù, o lè fẹ́ pe Jésù, àti lọ́ngàn máa show you, banana for you. O lè tán kándù, o lè fẹ́ pe Jésù, ah ah, wò bọ́ọ̀lù ń bẹ̀, bọ́ọ̀lù ń bẹ̀. Oníta èdè òun béèrè ta ló sọ bẹ́ẹ̀. Ara wo ló máa dá tapá ti dé club? Òun bí question gbẹ́dìn get the fuck. Okay, ask your father. Kí ni máa lọ ṣe ní Club Royal? Òun sùn, òun jí lórí Twitter, àwọn ẹgbẹ́ one class wọ́n sáṣẹ́ gba dọ́là. Aṣọ mẹ́rin máa ti dé, àgbàlagbà ní ọlọ́ọ̀kí máa ṣọmọdé. Uber ló gbé wa láti Èkó Miami, kan ìmánisẹ́yìn tó lásẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Miami. Kò ní lè gbé Miami, ṣùgbọ́n last time ó fi dìgbà salary. Olówó lọ́wọ́ olóòtá zone bí alámiwámàgọ́ ń ládọ́gbọ́n sí i. Wọ́n tó bá ti lówó ẹ̀nẹ́sí, mo ní má pèsè sí. Ó lè gbé ẹ̀sìkọ́ mi tàbí kó fẹ́ ní babalá body hitting. Àní tó bá ti lówó ẹ̀nẹ́sí, àlàyé má pèsè sí, mo ní má pèsè sí. Ó lè gbé ẹ̀sìkọ́ mi tàbí kó fẹ́ ní babalá body hitting. Amaka ní máa show you wetin concern you, banana for you wetin concern you. Ó lè tọ́nà kándò, o lè fẹ́ pé Jésù, àti lọ́ngàn máa show you wetin concern you, banana for you. O lè tán kándù, o lè fẹ́ pé Jésù, ah ah. Máyé ti gbé dọ́là wá, owó wà ńlẹ̀, ọ̀já ti wà ńlẹ̀, ajẹun ká tó mọ́lù ẹ̀, àṣìwá fẹ́ gbé jápa wọnú mọ́lẹ̀, mo bára mo lóní dákun fi mí lẹ̀. Wos má lọ náà gẹ̀rẹ̀dẹ̀, ẹkún wa sun kó tó sán gẹ̀dẹ̀ jẹ́, gbàbí má gbàbẹ̀ wájà tíkẹ́ẹ̀tì kó ní jí lọ́wọ́ sí ground ní street. Ha, I'm the king of new school, farabalẹ̀ na wetin dey do you? If you no get money, who go send you? Gbàmùkùtù fún ma don dey feel you. Ha, má lọ ná mọ́ po, ẹ̀yàn ra máa jágò. Investor BJ, Mr DJ bá mi gbé sí replay, tó bá ti lówó ẹ̀nẹ́sí, mo ní má pọ̀ sí sí. Ó lè gbé escort mi tàbí kó fẹ́ ní babalá body hitting. Àní tó bá ti lówó ẹ̀nẹ́sí, àlàyé má pèsè sí. Ó lè gbé escort mi tàbí kó fẹ́ ní babalá body hitting. Amaka ní máa show you wetin concern you, banana for you. O lè tọ́nà kándù, o lè fẹ́ pe Jésù, ah, tí lọ́ngàn máa show you wetin concern you, banana for you wetin concern you. O lè tán kándù, o lè fẹ́ pe Jésù. Snẹ́ o ṣàmọ̀ ṣínàpà ló mú dalẹ̀, ó ní pé kí àwọn ọmọ Rúmà já tíkẹ́ẹ̀tì lọ. O ṣàmọ̀.